Àbí ẹ̀rí oore tuntun tí Ọlọ́run Elédùmarè ṣe fún ọjà ìyẹn Yínká Ayéfẹ́lẹ́. Ọlọ́run tọ́lọ́run oore tọ́lọ́run ṣe fún wọn ní kò pẹ́ kò jìnnà yìí, ìyẹn ilé tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí. Ẹ ò ilé náà lẹ́rìí tó lọ jálàlú tó lọ jáǹtì rẹ̀. Oore irú eléyìí kò ní wọ́n ní ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Mo kí gbajúgbajà olórin Kìrìsìtẹ́nì tó tún jẹ́ Tùǹgbá gospel music singer kí wọ́n pé wọ́n kú oríire yìí o. Ẹ ò wọ́n mú wa káàkiri ilé náà láti àbáwọlé títí wọ yàrá àgbàlejò ìkíní, ìyẹn ti gbogbogbò, yàrá ìdáná, yàrá ìgbàlejò kékeré, ìyẹn fún àwọn èèyàn pàtàkì. Wọ́n á mú wọ yàrá kọ̀ọ̀kan látòrí yàrá olórí ẹbí gangan gangan tá a mọ̀ sí Yínká Ayéfẹ́lẹ́ títí dé ti Ọláolú àti tàwọn ìbẹ́ta. Ìkọ̀ọ̀kan wọn ń bẹ̀ ni wọ́n mú wa wọ̀. Mo gbà ládùúrà wípé ẹni wọn tó parí ilé yìí bí àmì ẹni wọn tó kọ́ ilé yìí wọ́n tún kọ́ èyí tó jù bẹ́ẹ̀ lọ. Lẹ́ẹ̀kan sí i, congratulations to MON Ọjà Yínká Ayéfẹ́lẹ́.